Ní kí ló ṣe yín náà? Ah, ṣé èmi ti mọ̀ pé èèyàn lè sọ̀rọ̀ tó máa make sense because ọ̀dọ̀ pastor.
Ẹ Samuel, mọ sọ̀rọ̀ yín lọ.
No.
Sọ̀rọ̀ náà.
See,
Bí báyìí máa ń ṣe báyìí, ẹ̀ẹ́dẹ̀jẹ́ ó sọ̀rọ̀.
Àwọn aspect tẹ máa fi ń wo ọ̀rọ̀ ńgbà míì, tẹ máa fi ń dájọ́ ọ̀rọ̀ ńgbà míì, kò rí bẹ́ẹ̀. Mi ò mọ Pastor Gabriel rí, to God who made me. Mi ìpàdé ẹ̀rí, mi ìdẹ̀ lọ church ẹ̀rí, mi lọ everything ẹ̀rí. I'm okay where ibi tí mo wà báyìí, mo wà okay. I'm okay with everything. Even the prophet tí mo gbé lọ́dọ̀ ẹ̀gán, mi ì gbé lọ́dọ̀ ẹ̀ mọ́. Mi mo wà okay, mo kọ́lé, mo God do everything for me, you understand? But mo kàn jẹ́ kéèyàn kẹ́ ẹ realize pé by training people at times, you understand? Nǹkan mẹ́ta mo fẹ́ sọ o, but pé by training people at times, you understand?
Ẹ fast, ẹ fast, ẹ fast.
Ó máa help èèyàn náà. Secondly, lérí pé wọ́n sọ̀rọ̀ pé máa yẹn ò gbé wọlé ẹ̀ fún, ó ti rí character tó ń wù láti lọ́wọ́ jẹ́ pé kí o ẹni yóò tí ì ṣe trust láti lè jẹ́ pé kán lè fún nǹkan. Ó ń ta tẹ́tẹ́, ẹni máa ta tẹ́tẹ́ ẹ, àbúrò ìyàwó mi ó ń ta tẹ́tẹ́, ilé wọn tán fún wọn, ó ta, ó fi lọ deposit níbi tó ti ń ta pool, níbi tí ò sí lọ́sìdé. So adájọ́ ẹni tó bá ti ń ta tẹ́tẹ́, kò sí nǹkan tó lè fi ta pool. So that is it. So mo ti ní àwọn, mo relate mọ́ àwọn experience kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀ sí máa yẹn ló jẹ́ kí n máa sọ nǹkan tí mò ń sọ yìí, you understand? Mi ìgbè lẹ́yìn anybody, but nǹkan tí mi ò kàn tí mo rí pé máa yẹn tó ṣe tí ò da ya Àgbàlá Gabriel ni pé kò yẹ kó lù ú pé the first of everybody bí pé because he's an adult person, you understand? But èmi wọ́n prophet nínú èmi á gbá mi lẹ́sẹ̀, gbá mi ń gbò, but ó lè má yẹ anybody ń bẹ̀, but wọ́n wá pé àkóso báyìí o, wá everybody kì í ṣe pé lílù yẹn pé physical náà fi nà ó lè ó rí in the physical, but it's a spiritual discipline, I'm telling you.
Mr. Samuel.
So bó ṣe.
Ẹ ṣe, but ẹni physical kọ́ ni wọ́n ti nà, spiritual ni, but physically lẹ́yìn ẹ̀ mọ̀ lé ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹjọ́, ta ló tún lè unmute ara ẹ̀ kó sọ̀rọ̀?
Ẹ kú
Yes, èmi fẹ́ dá sí.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré sọ̀rọ̀ mọ́ tó lọ sọ́fíìsì.
Ok.
Ta ni ẹ?
Ẹ kúṣẹ́. Ṣe rí ọ̀rọ̀ Muyideen àti Pastor Gabriel? Tẹ bá wo program Alhaji Oríyọmí Hamzat lálẹ́ àná, ọ̀rọ̀ yìí kò fa argument rárá. Ṣe rí Muyideen, lóòótọ́ Àgbàlá Gabriel ti ṣoore fún un, ṣùgbọ́n ṣẹ́ṣẹ́ bí àwa Yorùbá a máa ń ṣe oore, Ọlọ́run máa ṣe oore ẹ̀dẹ́ fún wa. Ọlọ́run lè pè yín pé kẹ́ ràn án lọ́wọ́. Dídán kọ́ ni pé kó máa jọ́sìn ọ̀ kó máa ṣe program ní ọ̀dọ̀ yín. Tẹ́ bá gbé láyìíká church, ó máa sú yín. Aago 5 ẹ máa ti dìde morning prayer, ẹ ní life ara yín. 7 o'clock ẹ ti wà ní program.
Bẹ́ẹ̀ ni.
9 o'clock ẹ ti máa gbàdúrà. 12 o'clock wọn ò ní ní time, ẹ dẹ̀ máa tún àyíká ṣe. Ìwọ tó bá ti ń gbé láyìíká tó o máa yẹn, ó ti sú ni, ó ti sú, kò mọ bó ṣe fẹ́ ṣe. One, ó ní pé wọn ò ṣẹ̀ṣẹ̀ máa na òun, ó ní wọ́n ti nà òun jọ̀kọ̀ báyìí náà tẹ́jẹ̀ yọ lára òun kó tó di pé wọ́n nà the recent one yìí ní balẹ̀lẹ̀. And ìyàwó yẹn, ìyàwó burúkú ni, kò nífẹ̀ẹ́ bọ̀bọ̀ yẹn rárá rárá. Mo dẹ̀ lẹ́ẹ̀kì kan tí Muyideen ṣe fún nígbà tó ní kó wá sign property yẹn, ó gbáyàwó yẹn sẹ́yìn ni, ó ní kí Alhaji sign fóun fún witness. Kí ló wà ń bẹ̀? Ẹ ti ṣoore fún, ẹ gbé fún even kan ibi tó fi ṣọ́ọ̀bù sí yẹn, kó lè tajà ń bẹ̀, káṣájà nínú igbó yẹn, tá ló fẹ́ máa rà á? Tá ló fẹ́ ẹ̀pù ẹ̀? Ẹ lọ gba ṣọ́ọ̀bù fún ní bóyá àwọn side Ìbàdàn tó jẹ́ ìgboro, kó máa lọ, kó máa dé, kó máa wálé wá sùn, iyì máa wà ń bẹ̀. Bọ̀tí ṣọ́ọ̀bù nínú igbó yẹn, tá ló fẹ́ máa bá rajà? Ebi máa pàànà. Ó lóun lọ gbà wí búrẹ́dì ₦300. Ah ah, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ṣírò ara wa. Bá lé ilé kẹ máa bá wí lójú ìyàwó ẹ̀, ìyàwó yẹn ò ní respect ẹ̀ náà. Tó bá ti jà, alọ́fẹjọ́ sun pásítọ̀ iṣẹ́ kí pásítọ̀ pé wọ́n separately kan bọ́kọ wí, ẹ máa bá ọkọ wí lójú ìyàwó ẹ̀. Kí lẹ̀ ń sọ fún ìyàwó ẹ̀ yẹn pé máa yẹn useless? Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá rárá. Àgbàlá Gabriel, mo like wọn o, torí wọ́n ṣiṣẹ́ dáadáa, because àwọn ló lọ mú wá. Tí wọ́n bá mú wá, àní mọ̀. Ṣùgbọ́n ṣá, àwọn náà ti ń ṣe jù. Ẹgbẹ́ nǹkan ẹ̀ fún ẹ, jẹ́ kó máa bá nǹkan ayé ẹ̀ yìí, kó lọ gba ṣọ́ọ̀bù síta, kó máa ṣiṣẹ́ 10,000 lọ́sẹ̀ọ̀sẹ̀ fún family man. Pẹ̀lú Nigeria of today, kò lè ká ọmọ kékeré gan. Kí ló fẹ́ jẹ tó níyàwó ńlé? Ẹ jẹ́ á sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Ẹ ṣe. Mike Ìràwọ̀, ẹlẹ́fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sá.
Yes, èmi náà fẹ́ sọ̀rọ̀.
Ó yá, à ń gbọ́ yín. Yorùbá, òwe Yorùbá àbí?
Hello, ẹ̀ ń gbọ́ mi àbí?
Hello.
Àdúrà àkọ́kọ́ tí máa kọ́kọ́ gbà fún gbogbo wa ni pé ẹ̀ṣẹ̀ rí oore tí ó dẹbi tí ó dàbá mọ̀, Lórúkọ Jésù, a ò ní ṣàgbákò ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ṣe rí, wọ́n ń pe kinní kan ní dáadáa àti déédéé. Béèyàn bá ṣe dáadáa tí ò bá ṣe déédéé, déédéé téèyàn ò ṣe yẹn, ó papà máa ba dáadáa jẹ́.
Bá dáadáa jẹ́.
Ẹ ti rí yẹn ló ṣẹlẹ̀ ságbàlá Gabriel báyìí. Ẹ wo gbogbo iṣẹ́ tó ti ṣe bọ̀, ẹ wá wo blame ṣe àwọn èèyàn ti sọ̀rọ̀ ń bí ṣẹ́rí ẹjọ́ kì í jẹ́ tẹni ká má mọ̀ dá. Àwọn èèyàn ti sọ̀rọ̀ tán ní pọ́ìntì tó pọ̀. Ṣe irú àwa nísìn, àwa gbaṣẹ́ Olúwa. Ẹni bá gbaṣẹ́ Olúwa tó bá jọmọ Léfì tọ́lọ́run fẹ́ lò, àwọn náà lè gbé ní church premises lóòótọ́. Gbogbo sáfíìsì náà lẹ gbọ́dọ̀ wà ń bẹ̀ yẹn. Pọ́ìntì màmá yẹn ó yé mi dáadáa, torí ẹjọ́ kì í jẹ́ tẹni ká má mọ̀ dá. Nínú tèmi wá rí bẹ́ẹ̀ ni pé nínà ní gbangba yẹn ni action tí bàbá yẹn gbé, ìgbésẹ̀ tí kò dáa ìyẹn ní. Ìkejì ń bẹ, ẹ̀yin tẹ́ sọ pé bóyá ó kówé lélẹ̀, kò kówé lélẹ̀, ọ̀rọ̀ Muyideen ti di ọ̀rọ̀ tó ṣojú lù, kò lè farasin. Ṣe bí gbogbo fídíò tó fi dáwó fún wà ńlẹ̀, kódà kó tẹ́ máa fún níwèé rárá, gbogbo ayé mọ̀ pé Muyideen ló nílé. Ìyẹn ò lọ much. Ibo mìíràn tí mo fẹ́ wá ṣe lálàyé ń bẹ ni pé tí wọ́n ń sọ pé ṣé dandan ni kí ó gbé ní vicinity. Ṣe rí bí ìlú wa ṣe rí, ẹ má gbàgbé pé bí ẹyẹ bá ṣe rí náà la ṣe ń sọ̀kò ẹ̀. Bí Yorùbá níta bá dáṣọ fẹ́ la máa ń pa láró ni. Muyideen ó ti di egun ẹja tá a sọ má Gbàlá Gabriel lọ́rùn. Tẹ́nìyẹn ò bá mójútó òkè ṣe bí ń gbà tán rí ní Bódìjà. Yorùbá níta bá pèrè ajá, a máa pèrè kòkó tá a fi ṣe ó ṣẹ̀ṣẹ̀ dá báyìí. Tí ẹnìyẹn bá kàn jáde àbí tó bá help ẹ̀ lóòótọ́, tó bá kàn fi sí gbòòrò, tí nǹkan mi tó bá ṣe lọ́la, tí mo bá ṣe rí nílùú yìí, wọ́n lè ní wọ́n lò ní, wọ́n lè ní wọ́n gba nǹkan lára ẹ̀ ní, wọ́n lè sọ pé orí ẹ̀dẹ́ ni ṣe mọ̀ á sí ń bẹ̀ dẹ́. Ohun tá a bá rí náà làwa fi máa ń dájọ́. Àwọn nǹkan tó jẹ́ ìjìnlẹ̀ ń bẹ̀, Ọlọ́run nìkan náà ló mọ̀. Ṣe rí action ẹyọ kan tí bàbá yẹn take òní nínà tó nà yẹn, ẹ̀rí yẹn ò ṣe é gbọ́ rárá rárá. Òótọ́ ọ̀rọ̀ kò ní ká má sọ òun. Ìyẹn ni nǹkan tí mo rí níbi ibẹ̀ yẹn. Ìmíì tí mo tún fẹ́ wá fi kún rèé, ṣe rí ọ̀gbẹ́ni yẹn ò tí ì gbádùn. Àwa náà wọnú ayé rí dáadáa. Ṣe rí oore kò ṣeé gbé sípò ìgbàlà. Ìgbàlà wà lọ́tọ̀, oore wà lọ́tọ̀. Ẹni tó báyìí ti dẹni ìgbàlà, èsì ohun kò sí ohun tẹ́tẹ́ lè ṣe fún ẹnìyẹn ò tí ì gbádùn rárá. Àwa náà wọnú ayé rí, amọ̀tí rí, amògógóra ta bàbá jẹ̀bù kó tó di pàṣẹṣẹ di ẹni ìgbàlà. Ṣẹlẹ̀ ni tí ó bá dẹni ìgbàlà, tó bá yẹ pé ẹ fẹ́ wá pé ìdílé mú pé ẹ ṣoore fún, ó dàbí ẹni tọ́lọ́run ò pè ní tẹ́ fẹ́ gbé sí pẹpẹ, wọ́n á ba pẹpẹ jẹ́ títorí ẹni tọ́lọ́run bá pé ó ní ohun tẹ́ máa là kọjá. Ẹni tọ́lọ́run bá dẹ̀ pé ó máa rọ̀ lọ́rùn. Ká ní pé ẹnìyẹn jẹ́ni tó nípè tó fẹ́ ṣiṣẹ́ Olúwa, church premises yẹn á rọ̀ lọ́rùn, á gba gbogbo training tó fẹ́ gbà pátápátá. Ṣe gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ń bí ní point ibi ẹyọ kan ṣoṣo tèmi kan ti ní ọ̀rọ̀ fún bàbá ẹ náà ni pé dáadáa tó ń ṣe yẹn, déédéé tí wọ́n wá ṣe yẹn, ó jẹ́ kí nǹkan bàjẹ́. Á pín ọ̀rọ̀ ẹ̀ sí ọ̀nà méjì. Obìnrin yẹn náà gbégbèsè kan tí mi like. Báwo náà ṣe máa na ọkọ ẹ̀ tó máa ná punish ẹ̀, gbogbo ohunkóhun tí ì bá ṣẹlẹ̀, obìnrin yẹn ò ṣe dáadáa níbi aspect yẹn, number one. Two ni pé láti tẹ̀lé, ibo ni Muyideen ń lọ báyìí tíyàwó yẹn fẹ́ tẹ̀lé lọ? Ṣé family house wọn ní àbí abẹ́ bíríìjì yẹn? Ṣé ọ̀rọ̀ igun ìtì parí? Ó yẹ kán sì jókòó bóyá sí ọ̀dọ̀ orí òkè, ṣé kán bá ta lé yẹn kí ẹlòmíì rà, kán wá mójútó, kí wọ́n lọ kọ́lé fún ní òkè. Níbo níyàwó yẹn fẹ́ tẹ̀lé lọ? Ẹ jẹ́ ká fọ̀rọ̀ ṣírò ara wa wò. Ká ní obìnrin yẹn jẹ́ ẹ̀gbọ́n mi, ó jẹ́ àbúrò mi, pẹ̀lú bí bọ̀bọ́ yẹn ṣe rí yẹn, ẹ jọ níbo ló fẹ́ tẹ̀lé lọ? Yorùbá ní ká jìnnà sẹ́ni tó lóun fẹ́ fi àdá pa ẹ̀fọn. Ẹni fẹ́ pa ẹ̀fọn wá lọ gbé àdá paná pé paná ni mo fẹ́ fi pa ẹ̀fọn. Ṣé iṣẹ́ ẹ̀ ní sáfẹ́ níbẹ̀? Ẹjọ́, níbo ló fẹ́ gbé lọ? Níbo ni Muyideen gan ń lọ báyìí? Ṣé ó ti káṣọ, ó ti kẹ́rù? Níbo gan ló ń lọ? Àti pé ó yẹ kó pe àwọn ẹbí ẹ̀, ìyá ẹ̀ pẹ̀lú àwọn àbúrò tó wá ń jọ sí gan, kódà ó yẹ kó wà ń jókòó. Okùn kì í gùn gbògbò Kó má níbi tán ti fà wá. Ẹ̀ẹ́dẹ̀ jọ ṣẹ́rí tí ìṣẹ̀lẹ̀ báyìí ṣẹlẹ̀ báyìí, nítorí àmì ẹni tó máa kàn lọ́la. Ká má máa fi emotion sọ̀rọ̀ àbí settlement. Ẹ̀dínwó báwọn èèyàn ṣe máa ń gbé ọ̀rọ̀ ńgbà mìíràn. Ẹ jẹ́ ká mọ̀ pé tẹni tó délé la rí o, gbọ̀mí àmì tó kàn lọ́la o. Èyí pé bóyá ó ń fi ṣe business, ó fi ń ṣe kinní kan, ta ló máa jẹ́ tí ò ní ṣe kọ̀ọ̀kan kọ̀ọ̀rìn kan tí ń fa bọ́ ara ẹ̀ ló ń fọ̀ náà. Àwọn crew tí wọ́n ń tẹ̀lé wọn, àwọn epo tó ń lò, ṣé tágbàlá Gabriel náà tó bá wá jàǹfààní, ṣó ti wá pọ̀ jù ní? Ta ló máa ṣiṣẹ́ tí kò ní jèrè?
Bí náà mi wà náà, bí màá lè jẹ́ Christian tó máa sọ fún wọn, mọ́ọ̀sì nìkan mo lè lọ, mo lè máa kírun nìkan, kan tí mo lè ṣe nìyẹn. Wọ́n dẹ̀ fi mí lẹ̀ sáyé mi. Ó ti yé gbogbo tọ́wọ́n náà ṣe yẹn náà, lóòótọ́ wọ́n ṣe dáadáa o, àtọ́kọ́ mi sọ pé wọ́n ṣe dáadáa o. Ìkan kékeré náà fi bàjẹ́ ẹ̀ ń ná bá lè lé níwájú ìyàwó. At least tá a máa wo wọn àti Bùràmúìdì, Bùràmúìdì máa jù wọn lọ lọ́jọ́ orí náà. Bùràmúìdì máa jù wọn lọ lọ́jọ́ orí. Ẹ̀gbọ́n àgbàlagbà ẹ̀ nà bẹ́ẹ̀, ìyàwó náà fún àyè tó ń sunkún, ẹ̀kún àbòsí ló ń sun náà. Onígbòhùn wà Bùràmúìdì láti bí ìjẹta tàbí wípé wọ́n ṣẹ̀ wá gbé fídíò wọn síta, ló ṣẹ̀ wá pariwo síta. Níbo ló ti ṣe fídíò pọ́ùn wá wọn tẹ́lẹ̀? Níbo ló ti ṣe fídíò yẹn tẹ́lẹ̀ tá a ti rí? Kò ṣe fídíò tẹ́lẹ̀ náà. Ìgbà tó ti pọ́ rí wọn ní ọjà tó ti ń ṣe alábàárù, ló yà ń pariwo síta láàárọ̀ ọjọ́ kejì. Àgbàlá náà wá ń ṣe ọkọ̀ bá gbogbo repetition wọn jẹ́ lójú tèmi ni mi lè parọ́ o. Orí omi kọjá jọ̀ tó lọ́wọ́ kọjá bá mójútó case yìí ìmọ̀kù tó yẹ dọ́dọ̀ orí.
Ẹ ṣe.
Wa tí a sọ pé ìránṣẹ́ Ọlọ́run ni wá, ibì kan la ti ń bọ̀ o. Tó bá mi ṣiṣẹ́ ti sọ fún mi wípé èmi student shepherd lèmi náà, ló sọ láàrin gbogbo ọmọ ìjọ, táwọn ọmọ ìjọ, àwọn ọmọ ìjọ pàápàá ló ń sọ̀rọ̀ sí i. Èmi mo tún sọ fún àwọn ọmọ ìjọ wípé ẹ fi wọ́n lẹ̀. Nígbà táwọn ọmọ ìjọ wa lọ́lé, mo ní ẹ jókòó. Mo ní iṣẹ́ rí kan tẹ́ ẹ̀ ń ṣe fún mi. Mo ní torí kan tí mo ṣe ń wò yín ni wípé torí ẹ jù mí lọ lọ́jọ́ orí, wípé mi ò mọ̀rọ̀ tí mo lè sọ. Mo níṣẹ́ rí pé àwọn ọmọ ìjọ fẹ́ náà yín, tó bá náà yín is a slap on me. Ẹni tó bá mi ṣiṣẹ́ mò ń sọ yẹn o, wípé tó bá náà yín lójú mi is a slap on me, wípé ṣùgbọ́n èmi lẹ sọ̀rọ̀ sí. At the end of the day, wọ́n padà wá bẹ̀ mí. Nígbà tó fẹ́ bẹ̀ mí, tó fẹ́ dọ̀bálẹ̀, èmi náà dọ̀bálẹ̀ mi o. Ṣé wọ́n tí mo sọ yẹ yín? Ìgbà tó fẹ́ dọ̀bálẹ̀ fún mi, torí ó jù mí lọ, èmi náà dọ̀bálẹ̀ pé mi ò ní jẹ́ kẹ́ni tó. In this work, we don't have to look our position to treat anybody anyhow. A gbọ́dọ̀ sọ pé torí Olúwa ti gbé wa sípò kan, ká wá torí ipò yẹn, torí ó níbi tá a ti ń bọ̀. Tó bá ń sọ pé èèyàn ta tẹ́tẹ́ sà, èmi àánú mo máa ń sọ pé tí n bá ta tẹ́tẹ́, mi ò lè ṣoríire. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé látijọ́ tí Olúwa ti pè mí, mi ò fọwọ́ kan tẹ́tẹ́ mọ́. Kò ń ṣe àwẹ̀ ló máa ń yí èèyàn, èèyàn fẹ́ ta, èèyàn ta tẹ́tẹ́, èèyàn jẹ́ gambler, kò ń ṣe yẹn ló ń yéèyàn padà o. It is when God arrests someone by himself, ìgbà yẹn lèèyàn ń yí padà nínú ìwà búburú. Èmi ti ṣẹ̀wọ̀n rí dáadáa náà. Then èmi rèé lè ní tí bá rẹni tó ń jà, máa sá kúrò ń bẹ̀ ni. Àwọn tó yẹ pé tí bá rẹni tó ń jà, tí bá rí pé èèyàn ń jà, èmi jẹ́ pé mo like ìjà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tí bá rí àwọn tó ń jà sí pé èèyàn fẹ́ bá mi jà, máa sá ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹrẹ, ìjà yẹn gangan gangan ni mo like jù. Ibi tó ní ta tẹ́tẹ́ lẹ́ máa ti rí mi láàárọ̀, ọ̀sán, alẹ́. Ní Ṣàgámù, tó bá sọ pé èèyàn ta tẹ́tẹ́, tó bá sọ, even àwọn ẹlòmíì, ìgbà tí wọ́n rí mi, wọ́n ní eléyìí ò lè fi tẹ́tẹ́ lẹ̀. Gabriel, àwọn ta ni mentor ẹ̀? Because I have mentor. Even téèyàn bá ṣe nǹkan tó jù mí, màá sáré lọ sọ́dọ̀ province mi, màá lọ sọ́dọ̀ circuit mi, àwọn á tún counsel mi wípé àánú àwọn tó bẹ ṣiṣẹ́, màá ní wọ́n ṣe nǹkan báyìí fún mi. Àwọn ọ̀gá mi á tún bá mi sọ̀rọ̀, màá tún calm down. Even my wife, tí n bá délé, tí àwọn tó bá mi tó bá ṣẹ̀ mi, tó bá ṣe nǹkan kan, ìgbẹ́ mi máa gbé aago mi, máa sáré pé ìyàwó mi pé ìyàwó mi, ẹni báyìí ṣe nǹkan fún ìyàwó mi. Á ní ṣé ẹ sọ̀rọ̀ sí wọn ṣá? Máa ní mi ò sọ̀rọ̀ sí wọn. Á ní ok. Tí n bá wá délé, ó máa sọ fún mi pé ṣé wọn pé position tẹ wà, position ẹlẹgẹ́ ni. Ẹni tó bá wà nípò ẹlẹgẹ́ yóò gbọ́dọ̀ react anyhow. Ẹni tó bá wà nípò tá wà, because mi nípa fún ipò máa ń gún èèyàn sà. Kò sẹ́ni tí kò kí ń gùn, kò sẹ́ni tá agbára ò kí ń gùn, but kò sí bí ó ṣe lè ṣẹlẹ̀. Tẹ̀wọ́ tó bá ti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, o gbọ́dọ̀ calm temper ẹ̀. Tìwọ́ tó bá ti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, àìmọye nǹkan ló gbọ́dọ̀ overlook, àìmọye nǹkan ló gbọ́dọ̀ overgo, àìmọye nǹkan. Jésù sọ̀rọ̀ kan, ó ní pé ẹni tó bá máa jẹ́ olórí, ó máa kọ́kọ́ jẹ́ ọmọ ẹ̀yìn. Ẹni tó bá dẹ̀ ti lè jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tó bá ti kọ́kọ́ lè ṣe bí ọmọ ẹ̀yìn, tó bá ti lè ṣe bí ọmọ ọ̀dọ̀, kò yẹ kó jẹ́ olórí. Ohun tẹ̀mí kan.